Àwọn ò ní sàrífín sọ́ba o, ṣùgbọ́n kọba náà má sàrífín sọ́lọ́run, kọba náà má sàrífín sí Islam, kọba náà má sàrífín sáwọn tó jẹ́ àgbààgbà ní Islam. Nísẹ́yìn, ìmáàmù ní bàbá ọba o, ìsọ̀lú mi o, àwa sí gbogbo àláyé ìfọba. Kàkà kí ọba react lórí ohun tá a sọ, ọ̀tọ̀ ní nǹkan míì tó bá ń sọ. Ọba ní àdọ̀bálẹ̀ fóun, ká bọ́ síwájú, ká dọ̀bálẹ̀. Àwa kábíyèsí, ẹ má bínú, a sọ̀yájú sí yín, a fi ṣègbéraga, a fi sàbùkún yín. Àwọn tó ti lọ sáájú yín náà mọ̀ páwọ̀ yìí dọ̀bálẹ̀. Ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ ànábì sì ni, sallallahu alaihi wasallam. A fẹ́ mú fún wa lọ́wọ́ ara wa, a fẹ́ mú fún wa lọ́wọ́ ara wa. Tá a bá bínú, agbára ẹnìkan ọ̀ká wa nílùú yìí o. Tá a bá bínú, kódà ọba àlọ́, agbára rẹ̀ ọ̀ká wa. Ṣùgbọ́n a sì ń ṣe sùúrù náà nígbà pé onílò ní fẹ́ kí ló tú. Ìgbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, àwọn bàbá wa ìmáàmù Ọlájọrí, wọ́n jẹ́ ìmáàmù àgbà fún gbogbo aláàfáà onímọ̀ọ́mù dé ní gbogbo òkè ògùn pátá, hafidhahullahu wa ra'ah. Bá wọn gbọ́rọ̀ náà, wọ́n pé àgbàlagbà yìí wà lọ́jà orí ọmọ tí wọ́n wọ̀, ọ̀rọ̀ tí ń bẹ́ńlẹ̀ ọ̀dà ẹ̀rìn báyìí, ẹgbẹ́ báyìí, ẹ̀sìn báyìí. Wọ́n ní ká lọ, wọ́n yẹ̀ wá pé ká lọ sọ́dọ̀ ọba ìlú láti lọ fi ẹjọ́ náà tó ọba létí pé àà nílùú tọ́lọ́ba tó níjòyè, kẹ́nìkan sì gbé Al-Qur'ani Karim kó sì máa dáná sun nílùú tó yẹ pé majority àwọn tí ń gbé bẹ́ẹ̀ mùsùlùmí ni wọ́n. Táwọn mùsùlùmí ẹ bá wá bínú, ta ló lè dúó nínú àwọn ẹlẹ́sìn yòókù tó kù nínú ìlú? Ta ló lè dúó tálágbára rẹ̀ ká? Ṣùgbọ́n àní bínú, a ṣe sùúrù, ẹ lọ fẹjọ́ sùn ọba pé ohun tí ọ̀kan náà àwọn ọmọ ìlú rẹ̀ tó ṣe lélẹ̀. Àwa lọ́dọ̀ akẹjọ́ akálàyé, báyìí báyìí ló ṣẹlẹ̀. A sì mọ̀ wípé ihun tí àwọn ẹlẹ́bọ tí wọ́n ṣe yìí, wọ́n tún fẹ́ dá wa padà sẹ́yìn sẹ́yìn ni o, tí ó sì yẹ kí á irú nǹkan yẹn ká gbà láyè kò tún wáyé mọ́. Mo ní kí ni irúfẹ́ ohun tí wọ́n ti ṣe tẹ́lẹ̀ sẹ́yìn ṣáájú? Wọ́n ṣe pẹ̀lú àwọn tó jẹ́ Kírísítẹ́nì, wọ́n ṣe pẹ̀lú àwọn tó jẹ́ mùsùlùmí náà. Kí ló ń tó ṣe pẹ̀lú àwọn tó jẹ́ Kírísítẹ́nì? Àwọn eléyàn ń lọ ṣọ́ọ̀ṣì wọn, wọ́n sì dá wọn lọ́nà, àtọkùnrin àtobìnrin, wọ́n bẹ̀rẹ̀ sí lù wọ́n lálùpamọ́kù, tí wọ́n lu ẹlòmí tí ó lè dé mọ́lẹ̀. Débi pé àwọn tó jóbìnrin láàrin wọn, wọ́n mú igi, wọ́n sì ń kí bọ̀ wọ́n lójú ara. Ọmọ ènìyàn, ọmọbìnrin, wọ́n sì ń kí igi bọ̀ lójú ara báyìí. Wọ́n yẹpẹrẹ àwọn èèyàn náà. Wọ́n tó wáyé pé lásìkò òde òní tó yẹ pé social media wà ní gbogbo àgbáńlá yìí ni ọba dìde lórí ohun tó ń ṣe yẹn pé àwọn tó ṣerú nǹkan báyìí, ìjọba gbọ́dọ̀ gbégbésẹ̀ lórí wọn, wọ́n gbọ́dọ̀ ṣẹ̀ wọ́n bọ́n ṣe yẹn. Àwọn èèyàn ó sì dúró tì wọ́n, wọ́n dẹ̀ ṣẹ̀ wọ́n rẹ̀ ní wọ́n ṣe yẹn. Kódà nínú àwọn obìnrin náà ṣe bẹ́ẹ̀ fún àwọn míì padà jẹ́ pé Ọlọ́run ọba lẹ́yìn àkókò díẹ̀, torí pé injury tó fún wọn ti pọ̀ jù, wọn ò lè sọ sí yẹn. Ọba àgbà yẹn, ọba àgbà náà ló fọwọ́ ra àwọn Christian lórí, ló bẹ̀ wọ́n, wọ́n sì padà dákẹ́ lórí rẹ̀. Wọ́n sì àwọn mùsùlùmí náà fún wa, wọ́n ṣàlàyé ẹ̀ lọ́tún lósì, ẹni wọ́n gé ládàá lọ́wọ́, ẹni wọ́n gé ládàá lẹ́sẹ̀, rẹ pé ọwọ́ rẹ̀, ọwọ́ yẹn ò ṣe iṣẹ́ tẹ́nìyẹn ṣe tílọ̀ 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 rẹ̀ lẹ́nìyẹn ṣe, ọwọ́ yẹn ò ṣe iṣẹ́ yẹn mọ́, iṣẹ́ mi lẹ́lòmí lẹ́nìyẹn lọ sí nísìn. Bẹ́ẹ̀ lẹ́nu tó ń gé lẹ́sẹ̀ lẹ́nu pé orúnkún rẹ̀ wọ́n fi àdá fọ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn oríṣiríṣi wọ́n ṣe. Àṣọ kòtò, àfẹ́ mú fún wa lọ́wọ́ ara wa, àfẹ́ mú fún wa lọ́wọ́ ara wa.
Tá bá bínú, agbára ẹnìkan ọ̀ká wa nù lóye o. Tá bá bínú, kódà ọba àlọ́ agbára rẹ̀ ọ̀ká wa. Ṣùgbọ́n a sì ń ṣe sùúrù náà nígbẹ́ pé onílò nífẹ́ kí ló tú. Àwọn èèyàn máa ń sọ pé ẹ̀sìn Islam àtọ̀húnrìn wa ni. Mo ní nísẹ̀yìn Islam ẹ̀sà àtọ̀húnrìn wa. Islam ò sì kẹ́yìndé nísẹ̀yìn. Àwọn bàbá wọ ìyàsọ́rọ̀ oyè ni. Ẹ wo gbogbo àdúgbò tí Islam wà, gbogbo àdúgbò tí Islam wà, Òkè Ọlá, Òkè Ọjà, Ìjẹ̀mbà, àwọn ní gbogbo olú ni wọ́n wà, wọn sí lẹ́yìn ìlú. Wọ́n ló jẹ́ pé ibi tí Islam wà ló wà láàrin ìlú. Ẹ pé ibi tí Islam ò sí tí ó tó nǹkan mẹ́ ló wà lójì ìlú. Táwọn àsọpọ̀ àwọn tó wà láàrin ìlú yẹn àlejò. Báwo lè yẹn ṣe fàlejò sí àárín gbogbo ìlú? Àlejò máa fúnlẹ̀ ní tó wọ́n lọ múlẹ̀ bẹ́ẹ̀ ni, lẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀ ni. Àlejò ní múlẹ̀ sáàrin ìlú. Àwọn bàbá wọn yìí ṣe àlejò nínú ìlú yìí. Nígbẹ́ nìkan máa pàtàn pé Ìsìláàmù bákan. Níjọ́ sẹ́yìn ti bẹ̀rẹ̀, Ìsìláàmù ti bẹ̀rẹ̀ nínú sẹ́yìn ní. Ọ̀gá yẹn pẹ̀tọ̀, gbogbo ìtàn ilẹ̀ Yorùbá ló dàrú. Ìtàn Yorùbá gangan fúnra ara rẹ̀ dàrú. Wọ́n máa sọ̀tàn ìtàn Odùduwà báyìí ní ìsẹ̀yẹ́kẹ̀ máa rẹ́rìn ni. Wọ́n pe Odùduwà ìgbà tí ń bọ̀ láti kọ̀lé ọ̀hún wá sí kọ̀lé ayé. Wọ́n wá mú chain, ń bá chain bọ̀ báyìí. Omi ní bẹ́lẹ̀lẹ̀, wọ́n wá mú ìkarahun ògbín tọrọ yèpẹ̀ sí. So ọ wá da ìkarahun ògbín yẹn, ọ dá alẹ̀ sórí omi. Òrò má jẹ́ adìẹ tí adìẹ ọlọ́mọ tó mú lọ́wọ́, ọ wá fílẹ̀ òun lọ́wọ́ tẹ yèpẹ̀ rẹ̀ tó fi dé sẹ́yìn, tó fi dé Èkó, tó fi dé Ìbàdàn, tó fi káàkiri gbogbo ayé. Yẹ̀pẹ̀ tá ń tẹ̀yìn adìẹ ọ̀kan lọ́tẹ̀ káàkiri bẹ́ẹ̀. Sọfúnmọ̀já sábà ẹ wo àgọ̀ nínú ọ̀rọ̀. Ìtàn táwọn pòfẹ́sọ̀ tí wọ́n ṣàkọọ́lẹ̀ rẹ̀ nìyẹn. Ìtàn tó mọ primary school tí ó fọ́ pé adìẹ ẹyọ kan. Ó lè tẹ́ yẹ̀pẹ̀ sẹ́yìn nìkan tó wá pé yẹ̀pẹ̀ gbogbo ayé. So ìtàn míì tún gbé pé rárá, Odùduwà kò wá látọ̀run, kò wá látọ̀run. Ilẹ̀ Lárúbáwá ló ti wá. Nígbà ó sì dé Ilé Ifẹ̀, ọba àwọn èèyàn ń bẹ̀. Kódà Ọbàtálá òun lọba ń gbà rẹ̀, overthrow ẹ̀ ni, ó gbàjọba lọ́wọ́ ẹ̀ ni. Ẹ bá sọ wípé Álímì gbàjọba lọ́wọ́ Àfọ̀njá nílọrin, kìí ṣe Álímì làkọ́kọ́ tí wọ́n kọ́ gbàjọba ńlẹ̀ Yorùbá. Odùduwà náà gbàjọba lọ́wọ́ Ọbàtálá ni nílé Ifẹ̀. Àwọn èèyàn kan bẹ nílé Ifẹ̀ àti láwọn Èkìtì, Ìkàrẹ́ Àkókò àbí Èkìtì, Ìkọ̀lé àbí nǹkan kan báyẹn, àwọn ọ̀gbára wọn lọ́mọ Odùduwà, torí pé àwọn gbà pé àwọn tí ń bẹ nílé Ifẹ̀ ṣáájú kó Odùduwà ó tó dé, àwọn ìsọmọ Odùduwà ń tàwọn. So kò sí tuntun nínú ọ̀rọ̀ ayé. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn dàrú ńlẹ̀ Yorùbá torí pé àwọn tó lajú tí ó kọ̀tàn kò tètè sí. So nínú àwọn tó kọ̀tàn tó rí tàn kọ díẹ̀ ńlẹ̀ Yorùbá, Michael Johnson, Michael Jackson àbí lórúkọ rẹ̀ ń jẹ́, òyìnbó ni, ọmọ UK, òun lọ́kọ̀tàn ilẹ̀ Yorùbá táwọn èèyàn máa reverse lọ́pọ̀lọpọ̀. Òun làwọn kẹjọ kọ̀tàn Yorùbá yẹn tó sì rí tàn yẹn kọ díẹ̀. Látara àdí yẹn, Islam ṣàjòjì nílùú sẹ́yìn o. Àwa la wà láàrin gbogbo ìlú. Báwo lẹni tó wà láàrin gbogbo ìlú ṣe á jẹ́ àjòjì nínú ìlú yẹn? Ọlọ́run kó ṣàánú wa. Àwa ṣàlàyé akẹjọ àrùn fọba pé tó báyìí báyìí ló ṣẹlẹ̀ lọ́jọ́ báyìí, ẹni báyìí ọ̀dà náà sọ Al-Qur'an Al-Karim. Ǹjẹ́ a lè jáwàtà jẹ́ mùsùlùmí láti lọ sí gbòòrò, a lọ kóòrò wọn, àwa dáná sun tí òun ní pẹ̀lú alálàṣejù? Nígbà pé Al-Qur'an tí wà ló wá mú tí ń dáná sun gbangba, kí ló kọ́ọ̀lù àti máa dáná sun Qur'an? Ẹnìkan ló kóhun jiyàn pé Qur'an lè jóná, kíní kankan. Kí ni wá ní tiwa pẹ̀lú ìyẹn? Al-Qur'an Karim tí è jóná, tí lé bá jó, owó Ọlọ́run fúnra ẹni láti ṣe bẹ́ẹ̀ ni. Ní ti pẹ́ nìkan lọ́dọ̀ kó tó yín fi Kùránì sínú ilé kò ní jóná rárá. Ilé àwọn èèyàn jóná lù sẹ́yìn díyì náà dáadáa tí Kùránì ò jóná mẹ́. Àwọn alájọ wa káwé ní fọlọ́run sọ, ilé wọn jóná ní báràkì ń bẹ̀yẹn, Al-Kùránì nìkan ló kù tí ò jóná mẹ́. Gbogbo ohun tó kún bẹ̀ pátápátá wọ́n gba jáde báyìí nídọ̀tí. Al-Kùránì nìkan ni ò jóná mẹ́. Kìí ṣe ìmọ̀.
Ọlọ́run ọba ní dárọ̀ ọlá rẹ̀, Ọlọ́run ọba ní í ṣe fún rẹ̀ bẹ́ẹ̀, kìí ṣe pé bóyá ó wù wá ó rí bẹ́ẹ̀, Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Tọ́lọ́run bá wá ṣe bẹ́ẹ̀, ìwọ̀ wá ní káwà mùsùlùmí àkótó Al-Kùránì ilé jóná, Kùránì ò jóná o, ṣé ìwọ̀ ni ká sọ bẹ́ẹ̀? Ìyẹn ṣe ìwọ̀ fún wa. So ẹ wá ní ẹ pálí ẹ̀yìn rẹ̀ ló tíìkì ní ìdí Kùránì ò jóná, pálí ẹ̀yìn rẹ̀ tíìkì báwo? Iná tí ń jó tó ẹ pé fáànù tó wà lókè yóò ká kù báyìí, iná tí ń jó tí sìmẹ́ntì ọ máa já lulẹ̀, tájọ́ máa já lulẹ̀, tí gbogbo táìsì ọ máa fọ́, lè wá ní páálí ọ̀wá ní jóná. Àmọ̀pọ̀ ọ̀rọ̀ tí ò make sense rárá ni. Mu'jiza ni, iṣẹ́ ìyanu, àmì Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala tí ó máa tọ́ka pé Al-Kùránì yẹn ṣe ọ̀rọ̀ Ọlọ́run Ọba ni. Ọlọ́run fi ń ṣe àmì fún wa ní ká lè mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run lè lóòótọ́, kì í sọ̀rọ̀ kan mí. Àwa sì gbà láyé fọba. Kàkà kí ọba rí àti lórí ohun tá a sọ, ọ̀tọ̀ ní kan mí tọba ń sọ. Ọba ní àdọ̀bálẹ̀ fóun, ká bọ́ síwájú, ká dọ̀bálẹ̀. Ọba kábíyèsí, ẹ má bínú, a sọ̀yájú sí yín, a fi ṣègbéraga, a fi sàbùkún yín. Àwọn tó ti lọ sáájú yín náà mọ̀ páwọ̀ yìí dọ̀bálẹ̀. Ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ ànábì sì ni, sallallahu alaihi wasallam. Oríkẹ́ ànábì sallallahu alaihi wasallam, wọ́n béèrè lọ́wọ́ ànábì pé ǹjẹ́ ta bá pàdé ara wa, ta fẹ́ kíra wa, ǹjẹ́ a lè máa tẹ̀ fúnra ara wa? Ànábì ní rárá, ẹ gbọ́dọ̀ tẹ̀ fúnra ara yín o. Ǹtẹ́ máa ṣe at-taslim wal musafaha, ẹ máa sálámù síra yín, ẹ sì máa bára yín lọ́wọ́. Ìkíni tánàbì mú wá ni nílẹ̀ Lárúbáwá ń jọ yẹn náà, àwọn ìkíni kan bẹ́lẹ̀ kódà tó fẹ́ burú ju tilẹ̀ Yorùbá yìí lọ. Nínú àwọn ìkíni tilẹ̀ Lárúbáwá ni pé tí wọ́n bá wólẹ̀ fún ẹni tí ó dàgbà àbẹ́ni tó jẹ́ lọ́lá tó bá fẹ́ kí, wọ́n wá lọ kíìsì bàtà rẹ̀ tó ń wọ̀ sẹ́sẹ́, erúkọ bá wà ń bẹ̀, wọ́n lọ fẹnu kíìsì ẹ̀ báyìí. Ní ìsìlẹ̀ òpá wà ń ṣe oúnjẹ ńlẹ̀ Yorùbá ń bì. Gbogbo orú àwọn ìkíni yẹn, ó wá ní ṣẹ̀ríà fagilé bí a gbọ́dọ̀ kíra wa. Tábà kíra wa, ká sálámọ̀, ká sì bọ́ra wa lọ́wọ́. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ ní Al-Qur'an Al-Karim pé Ọlọ́run sọ fún àwọn màláíkà, usjudu li Adam wa sajadu illa Iblisa aba. Ọlọ́run ní àwọn màláíkà kan tẹríba, kan sọ̀rẹ́ndà fún ànábì Adam. Ọlọ́run ní gbogbo àwọn màláíkà wọn ṣe bẹ́ẹ̀, àfi Ìbílísù nìkan, èṣù nìkan ni ó tẹríba, ni ó sọ̀rẹ́ndà. Àwa lọ wo tafasir al-ulama lórí àwọn ọ̀rọ̀ yẹn. A rí nínú àwọn olùmọ̀ tó sọ pé usjudu li Adam tọ́lọ̀ sọ́mbẹ̀ yẹn pé kìí ṣe sùjúdù kan forí balẹ̀, sùjúdù kan sàjádà fún ẹbí kan juwọ́ jù sẹ́lẹ̀ fún kan gbà lọ́gà. Ọlọ́run bá gbà lérò mẹ́. Àwọn yòókù sí gbà, èṣù nìkan ni ó gbà. Àwọn afáà mi sọ pé tó dá káti ẹ̀wá sọ wípé ìwọ̀n náà sọ́mbẹ̀ náà ní pé kí wọ́n tẹríba fún, kan sùjádà fún. Àwọn yòókù wá sùjádà, èṣù sùjádà. Wọ́n lè léyàn máa jẹ́ ṣẹ́rìbù man qablana, òfin àwọn tó ti ṣáájú wa lọ. Ànábì Ọlọ́run bá sallallahu alaihi wasallam tọ́lọ́run wá rán sí wa, ìwọ́n bá sọ lọ́rọ̀, ìwọ́n bá sọ bá mú wá ní tó ń bá ṣàlàyé ní lòfin tiwa. Ànábì ní law kuntu amiran ahadan an yasjuda li ahadin. Ànábì tí ń bá pẹ nìkan láṣẹ, ká ní ń bá tiẹ̀ pẹ nìkan láṣẹ kó máa sùjádà, kó máa wólẹ̀, kó máa dọ̀bálẹ̀, kó máa kúnlẹ̀ fẹ́nìkan ni. Ànábì ní ìyàwó ni ń bá pa láṣẹ kó máa wólẹ̀ fọ́kọ rẹ̀. Ká ní ń bá pààyàn láṣẹ bẹ́ẹ̀, obìnrin ni ń bá pa láṣẹ kó máa wólẹ̀ fọ́kọ rẹ̀ látara ìwọ̀ tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, ìwọ̀ tí ń bẹ lọ́rùn rẹ̀ tó gbọ́dọ̀ pé fọ́kọ rẹ̀. Ṣùgbọ́n Ànábì ó pàṣẹ bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Ànábì rán àwọn sàhábà kan ṣẹ́ lọ sí Ṣáàmù. Bá wọn àti Ṣáàmù dé, àwọn tó lọ yìí, Mu'adh bin Jabal ń bẹ láàrin wọn. Wọ́n bá dé, wọ́n bá wúlẹ̀ fún Ànábì sallallahu alaihi wasallam. Ànábì lè wulẹ̀ jẹ́ ń ṣe. Kí ló mú yín? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Wọ́n ní àwọn rí àwọn tó jẹ́ àwọn ọba wọn lọ́hùn bí táwọn ti lọ.
Àwọn rí bí àwọn àjáàbù wọ́n ti ń ṣe fẹ́ pẹ̀lú àwọn ọba wọn tí wọ́n wólẹ̀ fún wọn, rà mọ́ fún wọn. Wọ́n wá rí pé ànábì ló lẹ́tọ̀ọ́ nǹkan yìí, olórí ayé ni, olórí ẹ̀sìn ni wọ́. Àwọn sì nǹkan yìí fún ànábì. Ànábì ńlá, ẹ̀gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ o, ẹ̀gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ànábì kọ̀ fún wọn láti ṣe bẹ́ẹ̀. Ihun tá a máa fi kíra ni ká sálámọ̀, ká sì bọ̀ra wa lọ́wọ́. Ẹ wá rí òfin Ọlọ́run, òfin ànábì nìyẹn sallallahu alaihi wasallam. Ọlọ́run bá wá kìlọ̀ fún wa náà Al-Qur'an Al-Karim. Ọlọ́run ní wa ma kana li mu'minin wala mu'minah. Ọlọ́run ní kò tọ́ fún mùmínì kan, kò sì tọ́ fún mùmínì kan, mùmínà kan náà lóbìnrin, idha qada Allahu wa rasuluhu amran an yakuna lahumul khiyaratu min amri. Nígbà tí Ọlọ́run Allah subhanahu wa ta'ala tó bá ti parí ọ̀rọ̀, tánàbí bá ti dájọ́ kan pé tó báyìí ni, ẹ̀yàn tó wá ní òun tún lẹ́sà míì tó ń fẹ́ sẹ̀sà fúnra rẹ̀, òun tún ní nǹkan míì tó ń tún máa ṣe lọ́dọ̀ tara òun. Ànábì ní Ọlọ́run ẹ gbọ́dọ̀ síbẹ̀ o. Ati'u Allah wa ati'u Rasul. Ọlọ́run ẹ tẹ̀lé Ọlọ́run, kò tẹ̀lé Ànábì. Ọlọ́run wa man yuti'i Rasul faqad ata Allah. Ẹni yóò tó bá ti tẹ̀lé Ànábì, Ọlọ́run ló ti tẹ̀lé ní. Ọlọ́run kó ṣàánú wa. Ó fi jẹ́ pé kìí ṣe gbéraga, ó ṣàlàyé bẹ́ẹ̀ ìjò kábíyèsí pé ta ìyìn sí gbéraga ṣe yí o. La ta'ata lil makhluq fi ma'siyatil khaliq. Kò sí tẹ̀lé fún adẹ́dà, kò sí tẹ̀lé fún ẹ̀dá dáadáa káfíwá yapọ̀ bá tó ṣẹ̀dá wa. Òfin Ọlọ́run, òfin Islam, ìwọ̀n ànábì mú wá fún wa ní òun ni ká sálámù síra wa. Òun náà sì ní gbólóhùn tó dáa jù, tó lóore jù, torí pé ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, ìdẹ̀rọ̀ Ọlọ́run, àlùbáríkà Ọlọ́run, orí ajẹ́ tí Ọlọ́run bá ní mo tọrọ fún yín. Ọba tó sọ pé no, I don't agree with you. Ah, tó wọ́n dà pé níbi èmi rí ọ̀rọ̀ dé náà ni mo dé yìí. Wọ́n sà ní àwọn ò lé wa jáde tí kì í bá ṣe torí bàbá wa Imam Ọlájọrí hafizahullahu ta'ala. Àti ẹ̀dúpẹ́ tí wọ́n wọ́ láàmọ́ mọ́ wa lára. Àwọn ìjòyè dìde, wọ́n react ya ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, òun ni ẹjẹ́ ayẹjọ́ má tún já dá ọ̀rọ̀ míì lẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tóbi, ọ̀rọ̀ tó lè dàlúrú ni. Ìlú ti dàrú, Ìsẹ́yìn yìí ti dàrú, tí ohun tó dàrú èsè ohun tó tó báyìí, ọ̀rọ̀ ilé dàlúrú. Àwọn èèyàn tún wá wá wọn afẹjọ́ sùn, tó yẹ ká gbọ́tẹnu wọn, ká sì bẹ̀ wọn, ká fún wọn ní sùúrù. Tàbí ní sáà tún fún wọn ipò ẹ̀dá sí sùúrù. Wọ́n sá sọ pé ó dáa, ń bọ̀ bá di àárọ̀ ọjọ́ kejì, á pè é, á pè ọmọ tó dáná sí Kùránì náà kan wá wí tẹnu rẹ̀, kí ló fà olùsàn Kùránì náà. So Monday tó lọ yìí, Monday tó lọ lọ́hùn, so Monday tí ń bọ̀ ilé ó péjọ́ 15 tá a ṣe lọ. Àìtí rí ìpè, wọn àìtí rí ìpè láti dé lọ rẹ̀ pé kí ló dé òfin wà rọwọ́. Wẹ́ àwa náà mọ̀ tẹ́lẹ̀ wípé ọba àlú kìí ṣe ti Ìsẹ́yìn nìkan o, gbogbo ọba àlú pátá, a mọ̀ pé àwọn ìjọba ti gbàgbára lọ́wọ́ wọn, ṣùgbọ́n wọ́n fi àwọn kankan wọ́n ṣẹkùn sọ́dọ̀ wọn tí wọ́n gbà á tán. Agbára kí wọ́n jágbe mọ́yàn, agbára kí wọ́n sọ̀rọ̀ sí agbára yẹn ń bẹ lọ́wọ́ wọn, ṣùgbọ́n kò ságbára pé ẹ tì í mọ́lé, ẹran ẹlẹ́hùn, kò ságbára ẹ̀ lọ́wọ́ wọn. Ìjọba ti gbà yẹn lọ́wọ́ wọn. Ẹ lọ tì í mọ́nú túbú, kò ságbára yẹn mọ́, kò ságbára ẹ máa lù ẹ lù yẹn gbá létí. Tí wọ́n bá mú ìwé kóòtù wá, wọ́n gbọba lọ kóòtù o. Tó bá gbá yẹn létí, ẹni ẹ bá yí gbá tí ẹ padà, àgbágbé ni o. Ilẹ̀ Yorùbá yìí náà lárọ́ bá kan tó lù ìyàwó rẹ̀, wọ́n máa yọ ọba yẹn lóye. Kóòtù dájọ́ lórí ẹ̀ pé kó máa lọ kọ́ lọ́rọ́ kúnlé, eléyìí ó lè lead àwùjọ. Látara àdí yẹn lásìkò kùtùkùdá tí a pọ̀ bá ṣe ń sán, a sì ka mọ́ríngà ni. So ó fi di pé a report fún gbogbo àwọn tó jẹ́ security agents nísẹ́yìn gbogbo nǹkan tá a rí, nǹkan tá a rí lẹ́yìn àfẹ́ kí ló dà.
Ẹ bá wá solution sí. So ó yẹ pé ta bá rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn gbé bọ́rọ̀ sí rìn, bọ́rọ̀ sí rìn nìyẹn. Ẹnìkan ò ní jẹ́ mùsùlùmí kí gbàgbọ́ wà nínú gbáyà rẹ̀. Al-Qur'ani ó tóbi nínú gbáyà rẹ̀ ká ọ̀rọ̀ Ọlọ́run ọba, nítorí pé n ti ń kà lójoojúmọ́ nìyí, tí fi ń bẹ Ọlọ́run ọba, tí fi ń rí gbígbà àdúrà, tọkàn rẹ̀ sì ń balẹ̀, tó bá kà, tó fọwọ́ rẹ̀ pa ojú rẹ̀, tó fi pa ara rẹ̀, nígbà tí ó fi sùn lálẹ́, Ọlọ́run fún ní fàyàbalẹ̀, tílẹ̀ fi mọ́ àlákàlà ṣe ńlá kọ̀ láàmọ́. Eégún lé ní káàkiri lójú oorun kò rí mọ́, Ọlọ́run láàkó mẹ́ tí wọ́n ilé òní tóbi Al-Qur'ani nínú gbáyà rẹ̀. So tó bá ṣe pé ọba náà bá jẹ́ mùsùlùmí lódodo, tó bá yẹ bọ́ bá jẹ́ sẹ̀fíò tó bá ń claim fún wa tí èsì David taari ní Facebook rẹ̀, ó yẹ kí ọba fún ara rẹ̀ kó ṣiṣẹ́ lórí nǹkan yẹn, kódà táwa mùsùlùmí ò sí ìdílé rárá. Ọba ń sọ fún wọn náà pé fídíò yẹn ti dọ́dọ̀ òun, òun ti rí, ẹ ti rí, ẹ sì dákẹ́ lórí ẹ̀ ní ohun tó lè dà lóru. Tẹ́ ẹ bá ti ẹ̀ rí ìjàrí ń sẹ́yìn bí ṣé ẹ gbọ́rò jàrí náà sí lórí Kùránì, ẹ gbọ́rò jàrí lórí ẹ̀ tẹ́ fi wá dákẹ́ lórí rẹ̀ báyìí. Àwọn fìlẹ̀ yìí ṣèkìlọ̀ gbogbo ẹ̀jẹ̀ jẹ́ ọlọ́mọ ọba, àwọn onísàrífín sọba o, ṣùgbọ́n kọba náà má sàrífín sọ́lọ́hun, kọba náà má sàrífín sí Islam, kọba náà má sàrífín sáwọn tó jẹ́ àgbààgbà ní Islam. Nísẹ́yìn ìmáàmù ní bàbá ọba o, ìsọ̀lú mi o, ṣùgbọ́n nísẹ́yìn wá ń bẹ ìmáàmù ní bàbá ọba. Ọba tó bá gbà bẹ́ẹ̀, tó fọwọ́ ọmọ rẹ̀ síbi tí gbé, yóò rí ìjọba rẹ̀ ṣe. Mo bá tó lóun ọgbà bẹ́ẹ̀, àáwò bí ó ṣe rí ìjọba yẹn ṣe o, àáwò bí ó ṣe rí ìjọba yẹn ṣe. Ọba tó lóun ọgbà pé mọ́mù ní bàbá ọba, àáwò bó bá ní ó ṣe rí ìjọba yẹn ṣe. Wọn ò déédéé gbà pé mọ́mù ní bàbá ọba. Àwọn mọ́mù gbìyànjú fọ́ba ní, wọ́n ti ọba lẹ́yìn ní, wọ́n rin ọba lọ́wọ́ ní, wọ́n kún ọba lọ́wọ́ ní. Lọ́bọ́ sì yọ lọ́dọ̀ mọ́mù lóru, ọbọ̀ yọ lọ́dọ̀ mọ́mù lálẹ́. Ọba ní àmì ìmọ́mù ní spiritual leader fọ́ba. Ọba bá ń jẹ́ olórí fún ìlú, ìmọ́mù ni olórí fún ọba nínú ìlú, torí pé ọba ó tò kírun lẹ́yìn ìmọ́mù yẹn. Báyọ̀ kọ́ bó ṣe lè tó, báyọ̀ kó ṣe lè lọ́lá tó, ọba dé mọ́ṣáláṣí yóò tó kírun lẹ́yìn ìmáàmù rẹ̀, kò ní ṣáájú kírun. Spiritual leader ni ìmáàmù jẹ́ fún ọba, tí ó máa darí rẹ̀ nínú ètò ayé àti tó bí ó ṣe rìnrìn àjò rẹ̀ lọ́pàdé Ọlọ́run ọba àlejò ọlá. Báwo ni ó ṣe tọ̀, báwo ni ó ṣe rìn, tálùkì àmọ́ ló fi dá. Látara bẹ́ẹ̀, ọ̀rọ̀ adánẹ́sì Kùránì sẹ́yìn ọ̀rọ̀ kan ní lẹ́gbẹ̀tò àwa mùsùlùmí a ti ṣe sùúrù lórí, àti gba sùúrù, ṣùgbọ́n tó bá jẹ́ ọ̀rọ̀ òfin, àwọn tó jẹ́ olófin wọn máa mójútó lè. Tó bá jẹ́ ọ̀rọ̀ òfin, àwọn tó jẹ́ olófin wọn máa mójútó. Ẹ̀yin tẹ́ jẹ́ àfẹ́ yẹn máa bẹ lọ́hùn. Ẹni ọba ní Ọlọ́run ọba fín tó ní Àlùkùránì fín, ẹ máa bẹ lọ́hùn lórí wọn. Ni wọ́n bá tọ́ Ọlọ́run sí fún wọn. Ojúṣe tàwa mùsùlùmí ni àwọn tó jẹ́ olófin wọn máa mójútó ọ̀rọ̀ òfin tiẹ̀. Àbí Allah subhanahu wa ta'ala kọ́nà kó ṣàánú wa. Àbí Ọlọ́run ọba àlekè ọlá kọ́nà kó mójútó ẹnì kọ̀ọ̀kan wa. Ọba aláàánú, ọlọ́mọdéluwọ́ dàrú. Ìlú Ìsẹ́yìn, ọlọ́jọ́ máa dàgbà, ọlọ́njọ́ máa lọ sókè. Ọlọ́run dákun ṣàánú wa. Ẹni tí ó ṣáájú tí ó dà lù sẹ́yìn rú, Ọlọ́run dákun làwálà o. Ẹni tí ó ṣáájú lè sẹ́yìn ó da, Ọlọ́run dákun bá wa gbé sókè, Ọlọ́run bá ràn án lọ́wọ́, Ọlọ́run bá dúró tì. Ọlọ́run tí ó bèèrè ọlọ́run ògbó rẹ̀, ọlọ́run la ilaha illallah Muhammadu Rasulullah.